Aláròye máa wí o.
Ó ti dójú ẹ̀, èyí lohun tí gómìnà Edo fẹ́ẹ́ máa ṣe fáwọn ajínigbé tọ́wọ́ bá tẹ̀ nípìnlẹ̀ rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Edo Monday Okpebholo ti fa ìbínú yọ lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń fi ìgbà gbogbo wáyé nípìnlẹ̀ náà. Ní báyìí, ó ní ẹnikẹ́ni tí wọ́n bá ti gbá mú pé ó jíìyàn gbé, níṣẹ́ ni wọn yóò lọ́ọ́ yẹgi fún olúwa rẹ̀ ní gbangba òbírípo tó wà láàrin gbùngbùn ìlú Benin, káwọn èèyàn lè fọ̀rọ̀ irú ẹni bẹ́ẹ̀ ṣàríkọ́gbọ́n. Okpebholo fi èròǹgbà rẹ̀ hàn lásìkò tí wọ́n ń ṣàfihàn àwọn afurasí ajínigbé kan ní olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà nílùú Benin, tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ náà, lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2026 yìí. Gómìnà ní inú òun kò dùn rárá sí ọ̀rọ̀ àwọn ajínigbé àtàwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n fẹ́ sọ ìpínlẹ̀ náà di ojúkò iṣẹ́ ibi wọn. Ó láwọn oníṣẹ́ ibi náà ti fẹ́ máa mú òun lọ́bọ̀ọ́ pẹ̀lú ọwọ́ ẹ̀rọ tí ìjọba òun fi ń mú wọn látẹ̀yìnwá. Ọkùnrin yìí ní ìgbésẹ̀ tí òun gbé báyìí ní láti gbé àkànṣe ilé-ẹjọ́ kan kalẹ̀, èyí tí wọn kò ti ní máa gbọ́ ẹjọ́ míì ju ẹ̀sùn ìjínigbé àti tàwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn lọ. Ó ní àwọn adájọ́ tí yóò máa gbọ́ àwọn ẹ̀sùn tí wọ́n bá ń gbé lọ sí kóòtù yìí gbọ́dọ̀ yanjú rẹ̀ pátápátá, kí wọ́n sì gbé ìdájọ́ wọn kalẹ̀ láàrin ọ̀sẹ̀ 2 sí 3 péré. Gómìnà yìí ní òun ti ṣetán láti máa buwọ́ lu ìdájọ́ ikú tí wọ́n bá dá fẹ́ni tó bá jẹ̀bi, tí wọn yóò sì lọ́ọ́ yẹgi fún olúwa rẹ̀ ní gbangba òbírípo tó wà láàrin gbùngbùn ìlú Benin, káwọn èèyàn lè fọ̀rọ̀ irú ẹni bẹ́ẹ̀ ṣàríkọ́gbọ́n. Ó wáá fi àsìkò náà kìlọ̀ fáwọn ọ̀daràn tó wà nípìnlẹ̀ Edo láti tètè kó ẹrù wọn kúrò tàbí kí wọ́n ki ọwọ́ ọmọ wọn bọ aṣọ kíákíá, nítorí ìkòkò kò ní gba omi kó gba ẹ̀yìn kó tún wáá gbà ṣọṣọ lòun yóò fọ̀rọ̀ wọn ṣe láti ìgbà yìí lọ. Lórí àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jí gbé nínú ọjà Ẹ̀fọ́ tó wà nílùú Benin láìpẹ́ yìí, gómìnà Okpebholo ní lọ́gán lòun ti fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láṣẹ láti lépa wọn. Ó ní òun láyọ̀ láti sọ fáwọn èèyàn ìpínlẹ̀ Edo pé akitiyan àwọn agbófinró ọ̀hún tó ń bẹ lọ́wọ́ ẹ̀ ti ń so èso rere pẹ̀lú bí wọ́n ṣe rí afurasí kan mú tí wọ́n sì tún yìnbọn pa ẹnìkan nínú wọn lásìkò tí wọ́n jọ ń dojú ìbọn kọ ara wọn. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.